Ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ni. Ẹ fún abalẹ̀ fún alẹ́ fídíò tó ń play lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀, a sì máa play ẹ̀ fún yín. Ẹ wo gẹ́gẹ́ ti mọ̀ pé tá ò bá ti rí, àwa kì í sọ pẹ́pẹ́yẹ pọnmọ ẹni yìí ó kan bọ́ọ̀kì kan bọ́ọ̀kì àṣírí òun lẹni yìí tú lórí ìkànnì yìí. Ẹ wo, tó bá yẹ kí ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń da kọ́ ni, ẹ bá wa subscribe, ẹ like, comment, kẹ́ share. Ẹ lè máa jẹ́ àǹfààní content ní ìgbàkúgbà lórí ètò ìtàwá fìlítà. Ẹ lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Kẹ́mu sọ pé fídíò wọn lẹ̀ tá máa play fún yín àtọ̀pọ̀lọpọ̀ evidence ta kó wá fídíò náà rèé. Ẹ̀ka sojú abẹ́ ń kó.
Tálíkà ń jìyà o, aláìní ń jìyà, mẹ̀kúnnù ń jìyà. Mo ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí n ṣe kọ́rọ̀ ìmá já síbi tó já sí láàárọ̀ kùtùkùtù àná, ṣùgbọ́n ó já síbẹ̀, a sì lè dákẹ́. Kódà mo ní àwọn audio kan tó jẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nǹkan tí mo mú lọ́wọ́ yìí, charges ni àwọn ọlọ́pàá ni wọ́n kọ. Charges tí ọlọ́pàá kọ yìí ni mo fẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà bá wa ṣiṣẹ́ lé lórí o. Wọ́n ní mọ́gàjí kan nìbàdàn àbí nílùú bòmíì, ó tiẹ̀ lé mọ́jẹ́ ìlú Ìbàdàn gan kí wọ́n fi pè Ìbàdàn, ó lóun wà nú ẹgbẹ́ kan tí ó jẹ́ pé ẹgbẹ́ yẹn, èèyàn gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ pé irú ẹgbẹ́ bẹ́ẹ̀ lèèyàn kan ti jáde tó ṣerú nǹkan bẹ́ẹ̀. Èmi ọ̀gbà ó parọ́ mẹ́gbẹ́ yẹn ni pé ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, àbí kọ́ lọ́wọ́ ṣàánú wa o. Tẹ́ bá wo àkọlé ọ̀rọ̀ tẹ́ ń wò yìí, mo sọ pé tálíkà ń jìyà, tálíkà kúyà, aláìní kúyà, aráàlú kúyà, ẹ tí ò léèyàn kúyà. Hey. Ọmọbìnrin kan ní làwọn òbí ẹ̀ náwó lé lórí, gẹ́gẹ́ bí kálukú ṣe náwó lọ́mọ tiẹ̀ náà lé lórí pé kó wọ́n jẹun ọmọ. Orí ọ̀kadà ló wà ní.
Wọ́n rìn sẹ́ lọ ni o, wọ́n rìn sẹ́ lọ ni, àwọn mẹ́ta ni o.
Àwọn èèyàn ìkẹta náà kọ́.
Wọ́n ní 50-50 ní.
Ó mú ọkọ̀ ọjọ́ Sunday. Ọjọ́ Sunday ìní ìmọ̀kọ́ bọ̀ lé tí àwọn òbí rẹ̀ tí wọ́n fẹ́ ṣe mọ̀mí mọ́ introduction. A graduate of the Polytechnic Ìbàdàn táwọn òbí ẹ̀ ti náwó lé lórí, aláìní làwọn òbí rẹ̀. Ní ọjọ́ Wednesday tí í ṣe ìjẹta, lọ́wọ́ ìrọ̀lẹ́,
12, 12, 12.
Aago 12.
Bẹ́ẹ̀ni.
Ní ọwọ́ aago 12 ọ̀sán, lágbègbè Ìwó Road nìbàdàn, àwọn èèyàn àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, inú ọkùnrin kan tó jẹ́ olówó, tó jẹ́ ọlọ́rọ̀, tó jẹ́ èèyàn ńlá láàrin ìlú, tó lè mọ ọ̀bọ̀ kílẹ̀ ọmọ mi tí ọ̀sẹ̀ tí ó mú sí i, iná wa mọ́tò lọ bá àwọn ọmọ mẹ́ta, ó sì fi mọ́tò cross wọn, ó gbá wọn, ó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ọmọbìnrin tó mọ́kọ́ bọ̀ nílé lọ́jọ́ Sunday yìí, ó kú lójú ẹsẹ̀. Ìkejì náà kú, wọ́n du ìkẹta, wọ́n gbé lọ sílé ìwòsàn. Ilé ìwòsàn ní ìkẹta wà lórí yóò kú yóò yè báyìí. Ẹ wàá mọ tó bà nínú jẹ́ jù ní pé ẹni tó wa mọ́tò yẹn kò láǹfààní àti wa mọ́tò lábẹ́ òfin nítorí pé kò ní driver's license lásìkò tó wa mọ́tò yẹn. Lẹ́yìn tí wọ́n ju ẹ̀mí àwọn yẹn tó pé àwọn méjì ti kú tán, ọ̀rọ̀ dọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n gbé délé sí ọlọ́pàá ní ìjẹta. Bí ọwọ́ aago mélòó ilẹ̀ délé sí ọlọ́pàá?
Ní alẹ́.
Ọwọ́ alẹ́ bí aago 7 ìní wọ́n gbé délé sí ọlọ́pàá tó wà ní Ìwó Road n'Ìbàdàn ní Testing Ground lọ́wọ́ alẹ́ aago 7. Ṣùgbọ́n gbà tó di àárọ̀ ọjọ́ kejì, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà délé sí ọlọ́pàá tí mi ò ní sọ. Gbà tó di àárọ̀ ọjọ́ kejì, àwọn òbí ọmọ rí wípé báwọn ṣe ń wò yìí, ó dàbí pẹ́ni ìlẹ́nu pẹ̀lú bí ṣe ń pe àwọn èèyàn tí sì ń fọwọ́ gbáyà pé kò sí tí ó ṣẹlẹ̀, tí àwọn tí ń pè bó bá pẹ̀lú mi àní honourable lágbájá, á pẹ̀lú mi àní chief lágbájá, òun ti wà bí nǹkan báyìí ṣẹlẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ Nàìjíríà, Aago 7 alẹ́ òun ni wọ́n gbé ẹni ìdọ́dọ̀ ọlọ́pàá o. Ìgbà tó di, torí pé èmi máa ń sọ fún yín, máa ní ẹ má ṣe jungle justice. Ìdí tá a fi ní ẹ má ṣe jungle justice ní tá à ń ṣe yìí. Ìdí tá a fi ní ẹ má ṣe jungle justice ni wípé a mọ̀ wípé tẹ́ ẹ bá tọ̀nà tó yẹ kẹ́ ẹ tọ̀, á rí ìdájọ́ òdodo gbà fún yín. Ṣùgbọ́n ìwé tí ń bẹ lọ́wọ́ mi yìí, ó ń béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń béèrè ìbéèrè oríṣiríṣi lọ́wọ́ ìjọba. Ó ń pe àwọn agbófinró, ó ń pe àwọn amòfin wípé kí ni wọ́n ń pè ní manslaughter? Kí ni wọ́n ń pè ní murder? Kí ni DPP wà fún? Ẹjọ́ wo ó ní magistrate lágbára àti dá? Ẹjọ́ wo sì ni magistrate ní ò lágbára àti dá? Kò yé wa mọ́ o. Mo sọ̀rọ̀ kẹ́ńjọ́ ní, mo ní kọ́lọ́ wọn ṣàánú wa pẹ̀lú ẹ̀ka àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn tó dá ṣe pọ̀ tó ń bẹ̀, bẹ́ẹ̀ ni àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rù Ọlọ́run rárá. Màá ka tó wà lọ́wọ́ mi yìí. I could remember vividly the first time in the year 2017 that I had issue. I knew what happened then. My matter was unable to be charged to court without the legal advice from Nigerian police. The legal department must be aware of a matter like this before it could be charged to court. I don't know, there may be a lot of lacuna in Nigerian constitution that the legal luminaries, legal practitioners need to break down to us, as in àwa tá a jẹ́ aráàlú, for us to understand better. Please, I'm not here to question the decision of the court. I'm not here to challenge the decision of the court. I am not here to expose anything that has to do with the judgment of the magistrate. But I'm questioning this charge, and I'm questioning why will somebody that killed two people, why will somebody that killed two persons will be go to court with this charge? Why tí magistrate ń dájọ́ ẹni tó pa àyàn méjì láì ní driver's license? Is it not even a criminal for somebody láti máa wa mọ́tò without driver's license, and at the end of the day, ó wá pààyàn méjì and ó wá jẹ́ pé tá a fi gbé lélẹ́yìí? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni tí wọ́n pa ọmọ rẹ̀ wà ń bí, ẹni tó fowó NAPO rán ọmọ lọ school tí wọ́n pa ọmọ rẹ̀ wà ń bí o. And you know the problem, ọmọ kejì tí wọ́n pa, ọmọ méjì lẹ́ni tó bí ọmọ ẹ bí, ọmọ méjì péré. Ọmọ àkọ́kọ́ ó wà nínú problem, yóò kú yóò yè, ni wọ́n tún gbọ́ pé ẹnìkan tún wa mọ́tò ó pa kejì. So irú ẹni yẹn, ó dẹ̀ lè máa make call wípé ká máa bó ń pe o, àwọn fẹ́ wọ court báyìí, àmọ́ magistrate ó ṣèdájọ́ eléyìí, ká tètè máa tẹ button. A dẹ̀ lọ sí police station láàárọ̀ ọjọ́ kejì. Wọ́n mú ẹni yẹn ní 7 p.m. láàárọ̀ ọjọ́ kejì. By 9 a.m., what are you telling me, by 6 a.m., let me say 7 a.m., let me put it that way, ẹ jẹ́ fún wọn ní grace, 7 a.m. láàárọ̀ ọjọ́ kejì, àwọn ọlọ́pàá ti gbé ẹni yẹn sínú Micra, wọ́n ti gbé lọ sí court ní 7 a.m. Wọ́n dẹ̀ jókòó sí court yẹn títí di 9 tí adájọ́ dé, ìyẹn magistrate court nìbàdàn North East, nìbàdàn North East. Investigation mélòó lọ́lọ́pàá ti ṣe? Kí ló ń kọ́ ọlọ́pàá lójú? Kí ló ń kọ́ ọlọ́pàá lójú? Investigation mélòó lọ́lọ́pàá ti ṣe tẹ́bísáré rush lọ sí court láàárọ̀ ọjọ́ kejì? Kí ló ń kọ́ ọlọ́pàá lójú? Ẹ wá já béèrè, irú charge wo náà fi wá gbé ẹni yẹn? Lẹ jẹ́ kí n ka charge. Charge ni mo fẹ́ kà fún yẹn, ọmọ Nàìjíríà o. Ẹni tó pààyàn méjì láì ní driver's license, tí ó sì tún jẹ́ wípé ẹnìkẹta wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, nítorí pé aláìní làwọn tọmọ wọn kú. Ní ò question ilé ẹjọ́ lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n wọ́n faraàlú ní report Charge táwọn ọlọ́pàá kọ. I communicated the PPRO, Oyo State Police Command. He spoke very, very well, very intelligent man. Gbogbo ìgbésẹ̀ láti prevent kí wọ́n gbé ẹni yẹn lọ sí court láàárọ̀ àná pẹ̀lú irú charge eléyìí, it proves abortive, it proves abortive. Àwọn ọlọ́pàá yẹn go ahead pẹ̀lú charge eléyìí fún ẹ̀tọ́ pààyàn méjì. Ẹ mọ̀ gbọ́ o, kò fi mọ́tò gbá yẹn o, kálẹ̀ nìyẹn fẹ́ kú o, kì í ṣe pọ́ kéèyàn lẹ́sẹ̀ o, kì í ṣe pé mọ́tò méjì gbára wọn o. Ẹ máa gbọ́ charge o. The Chief Magistrate Court, Oyo State of Nigeria, in the Ibadan Magistrate District, holding at Ibadan North East, Iwo Road, Ibadan. Charge number, wọ́n kọ kíní kan tí wọ́n máa kọ, 062 MY 2025, Commissioner of Police versus Ogunsesan Samson, male, 59 years. That you, Ogunsesan Samson, male, on the 6th of August 2025 at about 12:30 p.m. at along Iwo Road, Ojo Express Road, Ibadan, in the Ibadan North East Magistrate District, being the driver in charge of one Lexus X6 460 with register number YAB 772 EH, drove in a dangerous manner and caused the death of Abimbola Rasaki, female, age 22 years, Akinsola Israel, male, age 70, 20, 27 years, and thereby committed an offence contrary to section 18, punishable under section 81 of Road Traffic Act, Cap 145, Law of Oyo State, Nigeria, 2000, Traffic Law. Count 2, that you, Ogunsesan Samson, male, on the same date, time and place in the aforementioned drove in a dangerous manner to cause a fracture injury to one Peter Ogu, male, age 32 years, and thereby committed an offence contrary to section 18, punishable under section 81 of Road Traffic Act, Cap 145, Law of Oyo State, Nigeria, 2000. Count 3, that you, Ogunsesan Samson, male, on same date, time and place in the aforementioned magisterial district and drove on Lexus 6 X460 with register number YAB 772 EH on public highway, on public highway, on public highway without driver's license, without driver's license, and thereby committed an offence contrary to section 7, subsection 1 of Road Traffic Act, Law of Oyo State, Nigeria, 2000. Ẹ̀ṣẹ̀ tó mú. Date of arraign, 7th August 2025. SP Adegbayo Wúràọlá, Division Traffic Officer 1, the Nigerian Police, Agodi, Ìbàdàn. Traffic officer inú ẹ kó gbé irú ẹjọ́ ìlọlé ẹjọ́. Ẹni tó wa mọ́tò tó pààyàn méjì tẹ́ fi traffic offence gbé, ẹni tó wa mọ́tò láì ní driver's license tó pààyàn méjì tẹ́ fi traffic offence gbé, kí lẹ ní kí adájọ́ dá nígbà tí ọlọ́pàá ti bà case jẹ́ kó tó déwájú adájọ́? Adájọ́ wá fún ẹni yẹn ní bail kó múyàn méjì wá pẹ̀lú àwọn nǹkan kan, ó sì fún ní bail. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó ti perfect bail ẹ̀, kó ti wà nínú ilé, ó lè máa jẹun lọ́wọ́ tó bá ti perfect bail ẹ̀, ó lè máa sùn lọ́wọ́ tó bá ti perfect bail ẹ̀, kódà ó lè máa jó lọ́wọ́ nítorí pé wọ́n connected. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀tọ́ pààyàn méjì pẹ̀lú mọ́tò wíwà láì ní driver's license, ẹ fi traffic offence gbé, offence tí wọ́n fi gbé ẹ̀tọ́ jáná, ẹ fi traffic offence gbé, offence tí wọ́n fi gbọ́kadà méjì tó gbára wọn, ẹ fi traffic offence gbé, mọ́tò méjì tó gbára wọn tí kò sẹ́ni kankan, ẹ fi traffic offence gbé, ẹ̀tọ́ overtake lọ́nà tí ò tọ́, ẹ fi traffic offence gbé, offence tá fi gbérú àwọn yẹn lẹ fi gbé ẹni tó pa èèyàn méjì Lẹ́ẹ̀kan náà without driver's license because it's connected. Ẹjọ́ wo lẹni kádájọ́ ó dá? Kò sí homicide mọ́ ní Ìyágànkú ni. Irú case sọ yẹ kó kú síbẹ̀ yẹn ni. Kí ló kan iná ojú tẹ sáré gbé lọ court? Ẹ láti ṣàlàyé fọmọ Nàìjíríà. Tó bá dẹ̀ jẹ́ pé èmi náà ni mọ̀ tí mò ń sọ, àbí mo wà carried away by emotion, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ ká mọ̀, ká mọ̀ kò tá a wà. But I tried, I tried all I could látànà títí dàárọ̀ yìí. I have to talk. This is what I'm being made for. This is why I'm still living, and this is my calling. I have to say it the way it is. Àwọn tó pọ̀ mọ́ wọn wà níbí, they cannot be crying in my presence and I turn my back at them that I'm less concerned. Irrespective of your dignity, irrespective of your level of connections in the society, the life matters. The life matters. You took two life. Ọ̀pọ̀ àyàn méjì lẹ́ẹ̀kan náà. Ó sọ ìyá ọmọ yẹn di aláìrọ́mọ ẹ̀ mọ́. Ó sọ bàbá ẹ̀ di aláìrọ́mọ ẹ̀ mọ́. You are now telling us how connected you are. This will not move. This will not fly. We won't take this. Ọmọ Nàìjíríà, kíbi tí a bá ti ń gbọ́ mi jákèjádò àgbáyé, chat yẹn nìyẹn o. Níbo ni manslaughter wà? Tí murder ò bá lè gbé, ó yẹ kí manslaughter lè gbé. Ẹ̀yin ọlọ́pàá náà lẹ́ mú wá gbogbo ìgbà tẹ́ sọ wá dẹni tó mòfin. Tí murder ò bá lè gbé, ó yẹ kí manslaughter lè gbé. Bàbá, ẹ máa bọ̀. Bàbá, ẹ máa bọ̀. Ẹ̀yin wọ́n pọ̀ ọmọ yín. Mò ń gbọ́.
Èmi ni o, ẹgbàá mi, ọmọ Nàìjíríà o, ọmọ mi mọ kọ́ ọmọ Sunday.
Ọmọ kọ́kọ́ ọjọ́.
Wọ́n ti fi lọ́jọ́ mi.
Ọ̀kadà.
Wọ́n ti ń bá ṣe físà rẹ̀.
Ọ̀kadà mo
Àwọn èèyàn ọkọ rẹ̀ láti lọ ṣe kéde ara. Ìyà ti jẹ mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, wọ́n ti fọwọ́ ọmọ. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ má jẹ́ yọ ọjà mi gbé. Ọmọ ọ̀dọ́ alámúlàmù ń ṣe tí mo fi rán wọn nílé ìwé. Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ gbà mí o, alájí, ẹ gbà mí, ẹ má jẹ́ yá ọjà mi gbé. Wọ́n ti fẹ́ fọwọ́ lágbá mi lójú. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Mọ́tà mi kúrò ní iṣẹ́ nípa ọmọ mi ti kú ìjẹta. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ yọ ọjà mi gbé. Alábàárọ̀ mi nù, olùbàdàmọ̀rọ̀ mi nù. Ẹ ṣàánú mi, ìyà jẹ mí, ẹ má jẹ́ yá mi ó gbé. Ọmọ ọdún ló ń jẹ mò ń ṣe, mo lè dákọ̀ ọbẹ̀ má lọ béèrè. Ẹ ṣàánú mi, gbèsè mo jẹ débẹ̀.
Kẹwàá wọn wo obìnrin tí ó sáré gbé case lọ kóòtù yìí, tó kọrú charge rádaràda ìfẹ́ tó pààyàn méjì. Obìnrin ló náà o. Ọ̀sẹ̀ tí ọmọ ibi tí obìnrin kọ̀dí sí bímọ ká tó sọ pé kí aboyún kọ́kọ́ ìdí sí náà o. Obìnrin ló náà o. Kò dúró dé DPO rẹ̀, ó ti sáré gbé matter yẹn lọ kóòtù pẹ̀lú charge rádaràda yìí, nígbà tí mọ́tò méjì gbára wọn. Tí àwọn tọ́rọ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀ sí ò bá lè interpret charge, ṣé wọ́n léèyàn ni? Àwọn ènìyàn sunkún débi lóru. Òru àná ni mo bá àwọn ìyá yìí bí tí wọ́n sunkún tó ń gbéra yìí lẹ̀. Òru àná ni mo bá wọn bẹ̀. You know the funny thing? Gbogbo recordings tí àwọn family ọmọ tí wọ́n pa tí wọ́n ṣe tí wọ́n fi dé police station, ọlọ́pàá gbà lọ́wọ́ wọn, ó dẹ̀ delete it from their phone. Ó gba phone lọ́wọ́ àwọn ẹbí victim, ó dẹ̀ delete ẹ̀. Kódà ó tún sọ fún woman yẹn pé òun lè lock it up. Police station Ìdí Àpẹ́ ń bí, Testing Ground, police station Testing Ground bí. I have nothing against the police, but I have a lot against injustice. I have a lot against injustice. Ọmọ Nàìjíríà, àwa ò níbọn o, àwa ò ládàá, ṣùgbọ́n a ní voice. Tí ẹ bá ń pa ohun ọmọlẹ̀pẹ̀ lè pa wọ́n gbé, kò sí tẹ́ ẹ lè ṣe fún ọkùnrin tó pa ọmọ yìí tí ó di ẹ̀mí ọmọ wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ ìdájọ́ òdodo. Bọ́ọ̀lù yóò ṣe pa ọmọ tí ó tún máa ṣe báyìí? Bọ́ọ̀lù yóò ṣe pààyàn tí ó tún máa ṣe báyìí pé kò sí tí ó ṣẹlẹ̀? We won't take this. Ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ dákun. We are calling on Oyo State Commissioner of Police. Ẹ fún wa ní additional charge. Ẹ lè gbé charge míì jáde, ẹ lè ṣe additional charge. Nígbà tọ́rọ̀ tèmi ṣẹlẹ̀ ń jò ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́kọ́ charge oríṣiríṣi. Ẹ lè kó additional charge.
Gbogbo Agodi tí mò ń pò yìí, mò ń pò yìí Agodi. Ọlọ́run fẹ́ kí n mọ òfin ká lè mọ tó di aráàlú àti tó tú ni. Please, ẹ lè ṣe additional charge.
CP Fẹ́mi Haruna. CP Fẹ́mi Haruna.
Ó dùn mí pé mi ò tí ì meet CP Fẹ́mi Arúlógún, the new CP.
Haruna.
DP, CP Fẹ́mi Haruna. Ó dùn mí pé mi tí ì meet yín. I'm welcoming to Oyo State. I'm using this medium to welcome you to Oyo State once again. This is Oriyomi Hamzat and this is what I'm known for. I know you will never condone indiscipline. I know this is not your style. These people have been into this business for long. Please, sir, we have to put an end to this indiscipline, this unprofessional attitude of some police officers. Please, sir, we have to do something about this. I learned you're a very good person. I've made my research. I've conducted a lot of investigation. If you have any new commissioner of police in Oyo State, I will do my investigation, sir. I was made to realize that you are a disciplined officer. You are a very straightforward boss. Please, sir, help us to investigate this. Please, sir, I have communicated the PPRO in Oyo State. Please, sir, do something about this. We are not comfortable with this. We are not satisfied with this. This is injustice. This is cheating. Please, we cannot agree with this charge. Kí ọlọ́pàá gbé charge gidi lọ síwájú adájọ́, kádájọ́ lè dá ẹjọ́. Wọn lè gbé charge gidi déwájú magistrate kí magistrate dárú ẹjọ́ yìí. Adíkẹ́ lọ tọ́jú máa yẹn sí prison, kán fi gbé ẹjọ́ lọ sí high court ni. Wọ́n wá gbé case yẹn lọ sí DPP. Everything based on DPP advice. DPP advice ló máa sọ irú ẹjọ́ tí wọ́n dá fún. Please, we are on this. Please, please, ìgbésẹ̀ tẹ́ gbé yóò lè jẹ́ kẹ́ ẹ tọ́ dáná lọ bá family tó pa àwọn èèyàn rẹ̀. Pẹ́pẹ́ gbégbèsè gidi, yóò lọ bá family, wọ́n mọ̀ bí ó ṣe bá wọn sọ̀rọ̀. Wọ́n wá wò ó pé ọmọ àwọn ti kú, ẹjẹ́ ṣe báyìí, ẹjẹ́ ṣe báyìí. Ṣùgbọ́n ìgbésẹ̀ tẹ́ gbé yìí, ó jẹ́ kí ẹni tó pààyàn kó tún máa tẹ àwọn tó pa èèyàn wọn lójúmọ́lẹ̀ pé kò sí dẹ́ ṣe. Please do something about this. Bàbá, kí ni ẹ fẹ́ sọ? Kí ni ẹ fẹ́ lórí ikú ọmọ yín?
Ọmọ Nàìjíríà gbà mí ni o. Wọ́n dẹ ẹ dájọ́ òdodo, dájọ́ òdodo ni o. Ọ̀fẹ́ ó fọwọ́ la ó fi ń gbà wá lójú ni o. Ọmọ mi mú ọmọ kọ́ bọ̀ wálé ní ọdún ní Sunday tí ń bọ̀ yìí o. Ó ti ṣe visa, ó ti ṣe visa rẹ̀, ọkọ rẹ̀ ti ṣe visa fún un pé báwọn kọ́ ọmọ bá ti ṣe tán kọ́ ọmọ ọbọ̀ o. Ọ̀kadà mò ń gún o, ọ̀kadà mò ń gún tí mo fi ń tọ́jú ọmọ mi o, tí mo fi ń rán lọ léèwé o. Ìyá rẹ̀, ọmọ ọ̀dọ̀ ìyá rẹ̀ lọ́ ṣe o. Ẹ dákun, ìjà lóòjó mo fẹ́ o. Ẹ̀jọ̀ torí Ọlọ́run o, ẹ gbà mí o. Àgídí àwọn ọwọ́ aláwọ̀ fi gbá wa lójú o.
Ó ti ṣe bá àléèyàn ní o, ẹ gbà wá o. Àti ní pa àléèyàn ní o, àti ní pa àléèyàn ní o.
Ẹ fẹ́ sọ kankan, ẹ má bọ̀.
Ìdájọ́ òdodo lábẹ́ o, àti bàbá òde ọ̀yọ́ wá kó ló sí àkòsí náà wà ní o. Àti bàbá ẹ̀ ní o. Ẹ dákun, ẹ gbà wá o, ẹ ṣàánú wá o. Ẹ mọ̀ jẹ́ wọ́n fi ìyà jẹ wá gbé o. Kọ̀ǹkọ̀ kádà kòkó wọ́n fẹsẹ̀ lọ́ fi rìn tí ẹ fi pa pẹ̀rẹ̀. Dákun, ẹ ṣàánú wá, ẹ yọ wá kó ló wàhálà táwọn wá yọ. Ẹ dákun, ẹ yọ wá Nàìjíríà, ẹ ṣàánú fún wa o. Ẹ ṣàánú fún wa sínú ọ̀pọ̀ orí rẹ̀ yọ kó ọmọ tèmi náà tọ́lá ẹgbẹ́ mi ní ọ̀padà dùn.
It's alright, it's alright, it's alright. Àtijẹ́ta náà ti wà lórí ẹkún dìsìn. Àtijẹ́ta ni wọ́n ti wà lórí ẹkún dìsìn. Gbogbo ẹni tí ó bá ní fojú sunkún ọmọ kò ní sọ wípé ẹni tó pa ọmọ ọlọ́mọ òun ó daṣọ bò ó lásìkò ìgbà náà. Ẹni tí ó bá wò pé òun ó daṣọ bo ẹni tó pa ọmọ ọlọ́mọ, òun náà fojú sunkún ọmọ tiẹ̀ náà ni. Tó bá ní káwọn tó ní káwọn tó bí ọmọ kọ́ mọ́ jèrè ọmọ, oh, òun náà bímọ, òun náà fojú sunkún ọmọ rẹ̀ ni. This is not done. We cannot take this. Enough of this madness, enough of this stupidity. Because you have pen, because you have a seat that the authority has already constituted for you láti ṣe òdodo, but when you get there, you use that particular position, that particular pen, that particular uniform, that particular seat láti máa oppress àwọn kan. Ọlọ́run ò ní gbà, àwa náà dẹ̀ ní gbà. Ọmọ Nàìjíríà, ó dọwọ́ yín o. Ọmọ Nàìjíríà, bá a ṣe máa jà níta fi máa jàre o, bá a ṣe máa bẹ̀rẹ̀ rẹ o tán lórí Yọmí Túndé o.
Àmọ́ra rí, ṣùgbọ́n àmọ́ra rí tọ́lá àjọ belong sí kankan náà. A belong sí grassroots level, a belong sí igun aráàlú táwọn kan yàn jẹ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin adájọ́, ẹ̀yin agbófinró, ẹ jọ̀ọ́, ẹ bá pera yín o. Ẹni rẹ pọ̀ nù yín o, èèyàn dáadáa pọ̀ nù yín o. Kí obìnrin tí wọ́n ń pè ní SP Adégbáyọ̀ Wúràọlá, Adégbáyọ̀ Wúràọlá, Adégbáyọ̀ Wúràọlá, ọlọ́pàá tó wà ní testing ground, ọlẹ́jọ́ láti jẹ́ lójú gbogbo ọmọ Nàìjíríà. Ó ní ẹjọ́ láti jẹ́ lójú gbogbo ọmọ Nàìjíríà. Ìdí tíjọba fi ń sanwó fún ọ, ó ní láti ríru case kó dẹ̀ gbogbo àbí tó yẹ kó gbà. Eléyìí is a traffic offender. The man is not a traffic offender.